Bẹ̀rẹ̀ mo fẹ́ wo ni. Fẹ́ wo ohun tí ni.
ما شاء الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستعديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له. صلوات الله وسلامه على خير الأنام سيد المرسلين وإمام المتقين الذي قد بلغت الرسالة وحد الأمانة وعلى آله وأصحابه ومن والاه بإحسان إلى يوم الجزاء. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ kẹ́ìgẹ̀ kó bá fàgbà Nabi Muhammad. Ọlọ́run jọ̀ọ́ jàre mọ́sá ìgbà ọpẹ́ wa. Ládà salat Ọlọ́run bá Nabi Muhammad. Ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ ohùn mi yìí níbi móhùnmáwòrán yìí, mo fẹ́ kí a fi etí àlàáfíà gbọ́ ohun tí mo fẹ́ wí. Orúkọ tèmi wọn ni Idris Abdulaziz Salahuddin Alimam, tí mo jẹ́ ìkan gbòógì nínú ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́. So àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ wa tí àdìjọ mọ́ wa gbogbo ìgbà, this is my first time tí ń wá orí studio báyìí, nítorí pé n tó bá fẹ́ kúnyàn lẹ́mìí, tó bá wọ́ọ̀tì kéèyàn dá sí, àfi kéèyàn náà dá sí. Nígbà táyé wa máa rí i pé ẹbẹ́ wà ń bẹ̀, èmi ni wọ́n náà sọ sí. So ìyẹn ló mú mi wá sí gbangba báyìí. Awalan, àkọ́kọ́ ń bẹ̀ ná, mo fẹ́ sọ̀rọ̀ tí mo fẹ́ wí lórí basis mẹ́ta kan. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, orí basis pé ọ̀gá wa Nabi Muhammad ó kọ àbòsí púpọ̀. Àwọn yẹn dẹ̀ ti ń ṣe mistake tó pọ̀. Ànábì kọ àbòsí, gbogbo ohun tí ń jẹ́ àbòsí lọ̀gá wa ò sì fi wálé náà bẹ́ẹ̀. Islam, ìtumọ̀ rẹ̀ gan ni salam, peace, àlàáfíà. So gbogbo ohun tó bá ti lè domi àlàáfíà rú lànàbì tako. And that is why the principle of Islam always emphasize on peace, salam, àlàáfíà. Ah, ẹ̀yìn Alukurani wífà Nabi Muhammad ní àwọn ààyè kan, ó ní wa ibadu Rahman alladhina yamshuna ala al-ardi hawna wa iza khatabahumul jahiluna qalu salaman. Ọ̀pọ̀lọpọ̀ ààyè ní Islam ti ń sọ̀rọ̀ àlàáfíà, àlàáfíà, àlàáfíà. The major problem tí sì máa domi àlàáfíà rú ó ní injustice. Tí ò bá ti sí adlu, problem máa wà. Gbogbo ẹ lọ gbogbo bí tí conflict resolution ti wà láyé, tí conflict ti ń lọ tán fẹ́ resolute ẹ̀, in tí ń fa genesis conflict yẹn, injustice. Tí ò bá ti sí òdodo. Ọ̀gá wa Nabi Muhammad, gbogbo tí ń jẹ́ àwọn mùsùlùmí, Ànábì gbé wa dìde lérí pé ń ṣàlàyé fún wa lérí pé ká dúró lórí tí ń bá ń jẹ́ òdodo. Kó lọ sọ fún wa débì kan pé kullul haqqa walau kana ala nafsik. Say the truth, sòdodo, kódà bó ṣe pé òdodo yẹn ó bá affect ẹ. Islam permit ká sòdodo bẹ́ẹ̀. So lórí àlàáfíà yìí ní àkọ́kọ́ tó mú mi láti fẹ́ sọ tí mo fẹ́ sọ yìí fún gbogbo ọmọ ará ayé. Ẹ̀kejì tó important fún gbogbo ohun tí ń jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ gẹ́gẹ́ bí ìkan gbòógì nínú ọmọ ìlú yẹn, tá a dẹ̀ ní wòran tí nǹkan bá ń gbọ́ báyìí, tá a dẹ̀ ní wòran. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, ìfẹ́ ìlú ó ń sẹ́lá Nabi Muhammad. Mo rántí láwọn ìwé ìtàn tí a máa kà, ọdún tí Ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam táṣẹ̀ dé pé kó kúrò ní Mọ́kà kó máa lọ sí Madina. Mọ́kà náà ti bí Ànábì, àti bàbá àti ìyẹ́ ọmọ Mọ́kà ni wọ́n, ìran Kùráíṣì ni wọ́n. Ọ̀gá wa wá ń jáde lọ ńgbà táṣẹ̀ dé tán, tí ìnira yẹn pọ̀, pọ́blẹ́mù yẹn pọ̀ tẹ́fà Ànábì Muhammad. Ànábì decide, Ọlọ́run ni ó dáa, ní tó kù ni pé ó lọ sí Taif, wọn ò jẹ́ ọgbádùn wálé. Àwọn sàhábà rẹ wọn lọ sí Abáṣà, wọ́n tẹ̀lé wọn dé, wọn ò jẹ́ gbádùn.
Wọ́n sọ oríṣiríṣi ìnira fún yín. Nítorí ní pé kúrò ní Maka, ẹ máa lọ sí Madina. Anabi jáde, sallallahu alayhi wa alihi wa sallam. Bọ́gà wa ti ń lọ tó dójú bodè Maka báyìí, bí kẹ́yìn dé boundary ẹnu ìlú, ẹ ti understand, ẹnu ìlú. Anabi wa bojú wẹ̀yìn, sallallahu ta'ala alayhi wa alihi wa sallam. Anabi wa ń wo Maka báyìí, ń wá ń pe Maka bí èèyàn. Ọ̀gá wa sọ wípé, "Ya Maka, ya Maka, ya Maka." Anabi pe Maka lẹ́ẹ̀mẹ́ta bí èèyàn, bí ẹni pé kó dáhùn níbi ìfẹ́ ìlú yẹn. Èyí ṣe táwọn ò ní nífẹ̀ẹ́ ìlú tó ti bí a nílùú mi ju Ògbómọ̀ṣọ́ yìí lọ. Gbogbo ọ̀ràn bíi tèmi sì ti ṣe wá sí, èmi pera mi lọ́mọ ìlú mi. Kódà bọ́ bá àdírẹ́sì mi bí ọmọ ìlú mi, ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí, the chiki the baya. Anábì wa bojú ẹ̀yìn, wọn pe Mọ́kà bẹ́ẹ̀, omi ẹkún wa jábọ́ lójú ẹ̀. Ó ní lawla amarani Allahu an akhruj ilayk, wallahi la akhruj. Tí ẹ bá ṣe pé Ọlọ́run bá mi pa mí láṣẹ kí n jáde nínú rẹ̀, ìmọ̀ tí ó lè mi kó lu bàbá mi fa ìlú bàbá tí wọ́n fẹ́ mọ ní problem yìí ti ṣe Ògbómọ̀ṣọ́. Àkọ́kọ́ tó jẹ́ ìfẹ́ sọ̀rọ̀ nù. Ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀, jíjẹ́ mùsùlùmí, ń bò ṣe yí pé issues tí ń bẹ ńlẹ̀ yìí, orí mùsùlùmí ni ọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀. So mo dẹ̀ láṣẹ àti dá sí gẹ́gẹ́ bí mùsùlùmí. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ, kí correct ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí outside there tí wọn ò mọ bọ́rọ̀ yẹn ti jẹ́, tọ́pọ̀lọpọ̀ sì ti ṣẹ́ lọ́hùn lọ kánrin lórí rẹ̀. Oríṣiríṣi factors làwọn èèyàn ń pè tí kìí ṣe nǹkan tí ń jẹ́ problem lórí imamship ìlú Ògbómọ̀ṣọ́ nìyẹn. Tá a bá gbàgbé àtà jẹ́ mùsùlùmí, mo ti ní kọ́ fàlà ẹ̀mí àlàáfíà gbọ́n tí mo fẹ́ wí. Kùránì wí fún wa láàyè kan, ó ní wala takifu ma laysa laka bihi ilmun inna sam'a wal basara wal fu'ada kullu ulaika kana anhu mas'ula. Èéṣe tá a bá jẹ́ mùsùlùmí, kí ló tá a fẹ́ gba àbòsí láàyè? Ètí Ìsìláàmù wí fún wa ni wípé ẹ má ṣe sọ ìntọ́ onímọ̀ nípa rẹ̀. Tó o bá wà ignorance of things, don't say what you don't know. Ìntọ́ o bá mọ̀, sọ pé ọ mọ̀. Fasalu ala dhikri in kuntum la ta'lamun. Ẹ bi àwọn tẹ́ bá mọ̀, tẹ́ ẹ bá mọ̀ náà. Must we be painting the religion of Islam in black? Do we have to sell out the bad image of Islam? Sáà nídìí láti máa ṣe bẹ́ẹ̀ ni? Ah, Al-Qur'ani ní inna sama, sẹ́rí etí ìgbọ́rọ̀ rẹ̀ yìí, wàlbásọ́rà, ojú ríran rẹ̀ yìí, wàlfùhádà, àtọkẹ̀tọ̀ fi ń ohun tí ò rí bẹ́ẹ̀. Ọlọ́run ní they will be sentenced to questionable in the day of Qiyamah. Ọlọ́run máa kálukú máa sọ ohun tí ìntọ́ olójú rẹ tó tí ò tóhun ìntọ́ àwọn ń jà sówó ni, àwọn ń jà sí kíníkan ni tí ojú rẹ ò tóhun tó ń wíhun. Eléyìí ó serve as correction fún ẹ láti dìímú pé in tí wọ́n ní ń ṣẹlẹ̀ ń kọ́ ní ń ṣẹlẹ̀ o, ọ̀tọ̀ ní secondary source yẹn. Now, àwọn factors kan bẹ tá à ń gbọ́, wọ́n ìmáàmù tó wà ń bẹ̀ ń sọ̀rọ̀ súnà ni ń gbọ́ ni mọ́mọ́ òun náà súnà súnà. Èèyàn kan máa ṣe súnà tán, èèyàn kan máa ṣe súnà tán. Lẹ́yìn Sayyidina Umar radiyallahu ta'ala anhu, ọkùnrin kan lọ sílé ẹ̀, "Assalamu alayka ya amiral mu'minin, ìkẹ́ Ọlọ́run kó bá wa ṣáájú àwọn mùmìnì." Ń sálámà síbẹ̀ lẹ́kìnní, lẹ́kejì, lẹ́kẹta. Ẹ wo stage tí Umaru wà sáà nẹ́bì. Lẹ́yìn Abubakar, Umaru ló kù fa number two citizen ní gbogbo ayé nìyẹn. Ọwọ́ sálámà bẹ́ẹ̀, ọkùnrin ò gbọ́ jẹ Umaru, ó wá iṣẹ́ padà lọ. Umaru jáde bẹ́ẹ̀ ṣe màpá kínní ìwọ̀n ń tọ ọkùnrin yẹn lọ. Ìwọ kọ́ ń sálámà lẹ́ẹ̀kẹrin tó dúró kí n jáde tó fi oníbẹ̀ ni èé ṣe tó dúró. Ó ní mo gbọ́ tó ń sẹ́lá sọ pé tá a bá sálámà inú ẹ̀mẹ́ta, táwọn tó nílé ò bá dá nǹkan kú òun bẹ́ẹ̀. Umaru ni mi ń gbórí, àmọ́ ọ̀ ní lọ kó má ṣe pọ̀ parọ́ mọ́gà mi ànábì Muhammad. Ìsọ mọ́sálásí, ó sì dórí mọ́mbà rí. Ta ló gbọ́ báyìí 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 rí? Àwọn sàhábà tán lọ́wọ́ wọ́n lé 40. So súnà nìyẹn ní tó bá máa mọ́rù mọ́ mọ́ àwọn kan mélòó lèyẹn fẹ́ mọ̀. So ọ̀rọ̀ pé súnà ni wọ́n ń bá ìmáàmù Ògbómọ̀ṣọ́ jà sí, wàláhì lazim, kì í sọ. It was a very wrong impression. Súnà kìíní mélòó ni súnà tí ìmáàmù mọ̀ tí ó fi mọ̀ kọ́ yẹn? Ebe èyí tó bá mọ̀ ni ó mọ̀, èyí tẹ́mi mọ̀ òun ò mọ̀, èyí tó ń mọ̀ èmi ò mọ̀. So àkọ́kọ́ ń bẹ̀, ọ̀rọ̀ súnà kọ́. Àwọn kan náà ọ̀rọ̀ ogun ní ó alápẹ́ mọ́ ń takò ogun mọ́ ní àhà ń ṣe tẹ́ ń ṣèlú wa báyìí torí Ọlọ́run àtànẹ́bí Muhammad. Ẹ̀yin tẹ́ ń wíbẹ̀ fún yín lẹ́ skills torí pé ó yẹ mọ̀ tẹ́lẹ̀.
Ọ̀rọ̀ ogun kọ́. Ogun kí ni? Ta ní sọ̀gùn? Ẹni tí ń sọ̀gùn sọ̀gùn. Ok, sẹ́ńjọ́tà nẹ́bì dáyé, sallallahu alayhi wa alihi wa sallam, tó fi ṣe gbogbo ohun tí ó ṣe ní Mọ́kà, tó fi parí ìgbésí ayé ẹ̀ sí Madina, sáàrà àwọn tí ò takọ̀tà nẹ́bì ni? Sáàrà àwọn tí ń mẹ́mẹ́ tí wọ́n gbà? Kí ló fa jizya? Kí ló fa tax? Kí ló fa ransom? Téèyàn bá ṣiṣẹ́ Islam tó bá kàtàn so ọ̀rọ̀ ogun kọ́ ní í ṣe kó náà kẹtẹ̀ náà. Àfáà kan pé wọ́n mọ́sálásí ni mọ́mọ́ bá wọn jà sí mi. Àà, gbogbo ń tẹ́ factors yìí kọ́ ní fa wàhálà. Gbogbo àwọn ìyẹn kọ́. Ọ̀rọ̀ pé ìmáàmù ní kábíyèsí Ògbómọ̀ṣọ́ fi rárá o, rárá o, ní tí ń fa wàhálà kọ́ wọn. Ẹ gbé gbogbo ìyẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ìwọ tó bá lẹ́mìí àlàáfíà tó fẹ́ fi gbọ́, kí ni genesis problem? Genesis problem ni wípé ìdálù ní ìṣèlú. Bí àwọn Yorùbá ti mọ̀, gbogbo ìlú kọ̀ọ̀kan ló sì ní bí wọ́n ti yan oyè nínú ìlú wọn. Ìṣe ìmáàmù o, ìṣe làdáni o, ìṣe tafsiri o, ìṣe mùfásírì o, gbogbo ohun tó wù kó jẹ́. Ògbómọ̀ṣọ́ náà ní tiẹ̀. Ilé báyìí, ilé báyìí, ilé báyìí ní jẹ ìmáàmù. Ilé tó bá ti kàn ní ó sì pòdúsì ọmọ oyè tí yóò lọ sáàfin, wípé eléyìí la yàn tí yóò sojú ilé wa. Ok, ìmáàmù wa Tọ́lá, yóò da púpọ̀ kẹ́ ẹ jẹ́ káwọn ayé mọ̀ wípé ọ̀rọ̀ súnà kọ́ ni wọ́n ń jà sí, torí pé ọ̀pọ̀lọpọ̀ tí mo rí ní Facebook ni pé nítorí pé ó tako bídíà. Ìyẹn kọ́. Ìyẹn bídíà ó ṣẹ̀ bẹ̀rẹ̀. Bídíà kínni? Bídíà ó ṣẹ̀ bẹ̀rẹ̀, súnà ó sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé n ti ń fàjà lórí imamship Ògbómọ̀ṣọ́ ni wípé àwọn ayílárálẹ̀ ìsọmọ ilé àwọn. Ìwọ ìmáàmù sì ní rárá, ọmọ ilé wọn mo jẹ́. Fábí wọn ní ìmọ̀ muttafaqun alayhi, as simple as that, as simple as that. Kò ju bẹ́ẹ̀ yẹn lẹ lọ. Ẹ èéṣe tí ìmáàmù tí àwọn ilé ayélujára náà mú wá, àwọn kékeré kan, secondary source nìyẹn. But ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé primary source ìjà yìí, torí pé àwọn èèyàn ti sẹ́lọ̀ lọ o, ìyẹn ló fa jíjáde tèmi. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé genesis ọ̀rọ̀ yìí ni wípé ẹ̀ ń jà sí pé ọmọ ilé wọn mo jẹ́ o, àwọn sì náà ìsọmọ ilé àwọn. Ó ti parí. There is nothing add to it, no plus, no minus. Mia fi mia n ti ń fa problem yẹn náà. Tó bá ṣe pé n ti ń fa problem nìyẹn, kò síbi tí problem bẹ́ẹ̀ ti wáyé. Tó bá wáyé bẹ́ẹ̀ tán, solution ló kù. Bàbá wa almarhum His Royal Majesty Bàbá Muhammad Jimoh Oyèwùmí Ajagungbadé the third, sọ̀hún tàná, Ọlọ́run jálù kí á mọ̀dá fún bàbá náà, Ọlọ́run kó bá wa kẹ́ wọn. Tí bàbá yẹn bá gbégbèsè tí wọ́n gbé yẹn nígbà fi sabilillah, tọ́rọ̀ sí ń lọ bí ń ti ń lọ nì náà, bí kálukú wa ti ń rí nì náà, kó sí láì fi níbẹ̀. Ọba èyí tó dé nísìnyí, ọba His Royal Majesty Ọba Ghandi Orúmọgẹ́gẹ́ the third, Ọlọ́run jẹ́mi àlàáfíà ọba náà gùn. Mò ń sọ fún gbogbo ẹ̀yin Christian tẹ́ ẹ bá ní opportunity láti máa gbọ́rọ̀ yìí, Islam ò sọ pé ká rí ọba Christian fín. Gbangba ni mo ti ń wí. Níbi tí Islam bá ti fara mọ́ rebellion, gbogbo mùsùlùmí àáfàá tí máa ń ṣe wá sí, mo challenge ẹ̀ kó mú àyà Kùránì kan wá àbí nasu hadith sọríhàn tá ànábì ti fara mọ́ pé ká ṣe rebellion. Àwọn tí máa ń ṣe mistake, ẹ try láti correct wọn o. Ọlọ́run ọba rí i nílẹ̀ wípé ẹ̀yin nìkan kọ́ lọ́mọ ilé Láòyè, mùsùlùmí bẹ́ẹ̀ tó jáde. Èéṣe tí ò já sọ mùsùlùmí tó já sọ tí al-mulku lillah yutihi man yasha. Ọlọ́run ló lọ́lá, yìí sì fi fẹ́ni tó bá wù. So being you as a Christian or not Christian ń kọ́ ni issues. Kí ni ipa Ṣọ̀ún nínú ìlú ìlàyé tí mùsùlùmí ó sì lọ́pṣẹ̀n àfi ká tẹ̀lé yín nípò yí ìgbà tẹ́ ẹ̀ bá ti pa wá láṣẹ aburú pé ká má kírun, ká má gbààwẹ̀? Tó bá ṣe pé lórí ìlú Ògbómọ̀ṣọ́ ni, kò sí láì fi ń bẹ̀ kẹ́ dọ́ba. Ok, Anabi Muhammad, ṣé gbogbo àwọn ọba tá anabi kọ lẹ́tà sí ìbá àwọn mùsùlùmí ẹgbẹ́ wa wí nìsín, ṣé gbogbo àwọn ọba tá anabi kọ lẹ́tà sí nígbà Islam? Ọba Misra nígbà yẹn tá anabi ránṣẹ́ lọ sí, kò gba Islam náà. Ó fọbìnrin méjì ránṣẹ́ sí anabi, kódà anabi bá dáná.
Mariam al-Qibtiyya nínú àwọn obìnrin méjì ni òun ló bí Ibrahim fa Nabi Muhammad. Èyí ṣe tá Nabi òkọ́ kó mọ́ bàjá. So fún di eléyìí, àwọn mùsùlùmí, ẹ má jẹ́ ṣe mistake o. Ẹ má jẹ́ káwọn ọmọ ya Christian rí i pé ẹ ti fẹ́ sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́. Primary source yẹn ilẹ̀ ẹja padà sí Anabi Muhammad. Ó ní ayọ̀ náà ó ní ọgbẹ́ yẹn ìzá ìsìnàdàlà amúrìbí gẹ́rì mọ̀ọ́dún fọwọ́ zọ́ọ̀lì. Gbogbo ọjọ́ tẹ́ ẹ bá ti gbé nǹkan síbi tí ẹ sáyé rẹ̀, ẹ dà lábòsí, ẹ sì ní nísìnyí. Ó ń jọ bí ẹni pé n ti ń ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ nìyẹn. Àmọ́kẹ́ a máa sọ wípé ẹ ọba ni, ọba yẹn jẹ́ Christian, ó fẹ́ bà Islam jẹ́. Rárá o, rárá o, rárá o. Ẹ jẹ́ kálukú dúró ayé ẹ̀, kí yẹn nìkan mọ̀ sí àlẹ̀ mọ́. Ókè, tá a bá sọ pé ọba yìí jẹ́ Christian, fi sabilillah, Anabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, ẹ gbé mọ emphasize lọ́wọ́ anabi ní ìgbà tá anabi jáde tẹ́láyé, Abubakar lọ, ó kù Umaru. There was an incident tó ṣẹlẹ̀ láàrin àwọn sahaba àtàwọn Yahudi kan ní Madina. Wọ́n náà ralẹ̀ lọ́wọ́ wọn. Bàtà ralẹ̀ lọ́dọ̀ àwọn Christian yìí, lọ́wọ́ àwọn Yahudi yìí, wọ́n kọ́ mọ́sálásí kan. Mọ́sálásí tí wọ́n kọ́ yẹn, wọ́n á fẹ́ yọ sóró mọ́sálásí yẹn báyìí. Kéèyàn ọmọ ẹ̀yà Christian kẹ́ mọ̀ pé Islam ẹ̀sẹ̀ àbòsí ni o. Wọ́n fẹ́ yọ kíni sóró yẹn, wọ́n wá yọ lórí ilẹ̀ àwọn tí èsè mùsùlùmí. Àwọn èèyàn wá lọ bá àwọn mùsùlùmí ẹ̀ pé ibi tẹ́ àwọn ilẹ̀ fún yín dé ọ̀tọ̀, sóró tẹ́ yọ yìí ó ti bọ́ sórí ilẹ̀ wa. Ah, náà bá ọ̀rọ̀ bá di omi wọ ìjà. Àwọn Kírísítẹ́nì yìí tí wọ́n ṣe mùsùlùmí, wọ́n bá lọ lọ Umaru, Amir al-Mu'minin, rẹ lọ́rọ̀ mùmìnì, ṣé ń gbà tá ànábì lọ tán sẹ́sìn tó kọyìn tẹ́fẹ́ mọ̀ ṣe ní? Umaru ní kí ló dé? Ẹ̀hàn kún wọ́n sì fẹ́ kí àbùkù ta bá Islam. Tí yẹn bá jẹ́ lẹ́mìí rẹ̀, kò ní fẹ́ kábùkù ta bá Islam. Kí ló dé tẹ́ ṣe bẹ́ẹ̀? Ah, Umaru ní ẹlọkùnrin wọn sì pé àwọn mùsùlùmí dé. Kí ló dé? Wọ́n ṣàlàyé ní kí ni sówó tẹ́ yọ ẹ lọ wo kú mbẹ tó kó ti wọnú ilẹ̀ àwọn tí èsè mùsùlùmí. Ó give verdict yẹn immediately. Nígbà tó evidence wọ́n dẹ̀ lọ. Nígbà tí ó mọ̀ inspect ìlú ká, ó rìn lọ́nà bí ó kó yẹn, ó wá rí i pé sówó yẹn sì tún wà lórí ilẹ̀ náà. Inú wa dùn mọ́ wípé ẹ̀pá àwọn mùsùlùmí tí ń bẹ́ ń sáìdì ibi jáde, mo fẹ́ rí ẹ. Wọ́n wá pè wọ́n wá. Ìgbà mùsùlùmí yẹn dé, ojú mọ́wù tí ó ti kóró. Umaru ní sẹ́mi sọ fún yín kẹ́ ẹ wó kíní sówó yìí? Wọ́n ní ọ̀gá wa, dákun má bínú, a ti conclude pẹ̀lú àwọn tí èsè mùsùlùmí. Umaru ní ẹ pè wọ́n wá. Gbàtàwọn ilé ẹni wọ́n rí tójú Umaru kóró. Ìgbọ́ wọ́n ti sanwó fún yín? Àwọn ẹlẹ́ni bẹ́ẹ̀ ni. Ara Umaru wa balẹ̀. Umaru ní ẹ̀ ti sọ fún mi. Àwọn èèyàn wá ń sọ wípé, ah, ṣé nítorí tí wọ́n lọ gba ọjà tó bẹ̀rẹ̀ náà, Islam wọn gbẹ̀sìn àbòsí. Wọn ní tọ̀ látòní lọ àgbà fún Islam tá nẹ́bí fi hàn yín. Ẹ wo good image of Islam. Tá a bá torí pé lónìí bàbá wa His Royal Majesty Ghandi wọn kì í ṣe mùsùlùmí, ká mọ rí wọn fín, ká mọ́ gbàgbé pé mùsùlùmí náà ń bọ̀ wá jẹ lọ́la, táwọn Kírísítẹ́nì náà dìde pé ṣé báwọn tí á pàṣẹ wọn ò tẹ̀lé. Nílẹ̀ Yorùbá, gbogbo ọba tí ń bá ń sìn bẹ́ńbẹ́, òun ní mọ́ ní access sí mọ́sálásí. Ọba tí ń bá mẹ́mẹ́ ní mọ́ access sí mọ́sálásí. Bàbá Oyèwùmí tàná, Ọlọ́run jáwé kìí àmọ̀dá fún wọn. Mo witness ẹ̀ ní, kìí ṣe kí wọ́n sọ fún mi, torí ọdún kan ò ní dé ọdún iléyá kí bàbá tí wájá sọ nílẹ̀ Haúsá ń bì à ń bọ̀ ọgbọ̀n sọ ni. Tí n bá sì dé yídì iwájú, yídì wa náà ní máa lọ, mo sì máa make sure pé mo wà níwájú. Ọdún kan àwa lọ sí yídì, bá ti débẹ̀, bàbá wa almarhum Mufasiru dáná, Ọlọ́run jálùkì àmọ̀dá fún wọn, bàbá wa Muhammad al-Bashir, àwọn ni wọ́n ṣe wà sí lọ. Sọ̀hún kò tí ì dé. Bàbá wa ìmáàmù tàná alámàlìyẹ̀kì, àwọn náà tí ì dé, wọ́n ń bẹ lójú ọ̀nà. Ṣé ẹ̀mọ̀ àwọn ọmọ Haúsá, àwọn aláṣẹ Haúsá, kálukú òkọjọ́ ti lọ. Àwọn èèyàn wá ń sọ wípé sáfú sáfú látẹ̀yìn. Mufasiru wa gbọ́, Mufasiru wa ń wí pé sáfú níbo tí ìmáàmù ò tí ì dé àti kábíyèsí sọ̀hún. Bẹ́ẹ̀ bá ṣáájú bí yóò yíwọ́ fún un aláti dúró few minutes to that time. Ìmáàmù ṣáájú, kábíyèsí dé, sẹ́rìn tẹ̀lé wọn, sàárín tí wọ́n máa lò. Mo wà ń bẹ̀, I'm a living witness. Yìí ń sọ̀rọ̀ yìí ní ìtorí pé àwọn tọ́rọ̀ yẹn bá kàn ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo ibi tá lọ bá ti lọ àbọ̀mọ́ bọ̀fà ènìyàn méjì kìí sì pàdánù ọ̀rọ̀. Tí ẹni tí ń purọ́ ò bá, tí wọ́n ẹni tẹ́ ń parọ́ fún ò bá wọn kan parọ́ fún un, ó dá mi lójú pé ẹni tí ń purọ́ mọ̀ pé wọ́n ló ń pa.
Tọ́lọ́run bá sì mú alábòsí, wàláì kì í bọ́. Bí wọ́n ti dé bẹ́ẹ̀ ni bàbá sọ̀kalẹ̀, bàbá wa ìmáàmù tàná alámọ̀lẹ̀kì, wọ́n sọ̀kalẹ̀ nu mọ́tò, wọ́n lọ bí tí mọ́tò sọ̀ ń wà. Mo wà ń bẹ̀, I was there, a living witness. Wọ́n débẹ̀, wọ́n sí mọ́tò sọ̀hún báyìí, sọ̀hún kọ́kọ́ gbẹ́sẹ̀ kan. Ẹ̀mú bàbá sọ̀hún tàná, ah, ẹ̀yàn bá ń jẹ ọba lálùkẹ́ àmà, ó kọ́kọ́ gbé ẹsẹ̀ kan. Wọ́n wá ń dá wákà fún bàbá sọ̀hún. Ibi tí ń gbàgbé ọ̀rọ̀ yẹn dé, wákà táwọn bàbá Mufasiru ń dájọ́ náà ni pé Ọlọ́run gbọ́ bá ga pẹ̀lú àwọn tó ga, mọ́rọ̀ ọba nílẹ̀ pẹ̀lú àwọn tó rẹ̀lẹ̀, wàrà fàánà wùmọ́kànà àlìyá. Kábíyèsí wọ́n fi kùkẹ́ rẹ̀ báyìí pé hìn ẹ mọ iye ọba. Wọ́n wá sọ̀kalẹ̀, kábíyèsí wá jòkó, wọ́n gbàgà kan fún wọn, wọ́n jòkó, wọ́n tẹ àmbrẹ́là lé wọn lérí báyìí. Mo wà ń bẹ̀, Ọlọ́run jẹ́ kára àwọn tó wà ń bí ọ̀rọ̀ yìí tí wọ́n jẹ́rìí sí. Lẹ́yìn ìtẹ́jòkó tán ní bàbá wa alámọ̀lẹ̀ kí ní sẹ́ wá lọ kúnlẹ̀ síwájú Ṣọ̀ún pé bàbá kábíyèsí, àsìkò òun tó. Ṣọ̀ún wá ní bisimilà, wọ́n sẹ̀ wá lọ ṣáájú. Conduct wọn nísàlẹ̀ nìyẹn, respect tí wọ́n máa fún ọba nìyẹn nísàlẹ̀. Àwa nítorí pé ọba yìí jẹ́ Christian, àwa láti play role wa gẹ́gẹ́ bí mùsùlùmí. Àti pé nílùú Ògbómọ̀ṣọ́ kò sáàgbó ilé kan, I repeat myself, kò sáàgbó ilé kan tó ní mùsùlùmí tí ò ní Christian. Kí ló máa bá wa jà sí? Irú níjà ọ̀rọ̀ yìí ti wá ní fashion débi pé ọ̀rọ̀ ti fẹ́ mọ́ lé ẹ̀gbọ́n àtàbúrò, ẹnìkan fásì mọ́mù, ẹnìkan fásì ìlú, ẹnìkan fásì ọba, àárín ọkọ àtìyàwó, àárín ọ̀rẹ́ àtọ̀rẹ́, tá a rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Al-Qur'an ni wattaqu fitna allazi la tusibanna alladhina zalamu minkum khassa wa'lamu anna Allaha shadidul iqab. Wá sí mi ń lọ sọ́dọ̀ gbogbo wa, ọmọ Ògbómọ̀ṣọ́, ará Ògbómọ̀ṣọ́, ìmáàmù, làdáni, àwa afọbajẹ́, àwa tá a jẹ́, àwa tá a ń fi ìmáàmù jẹ́, àwa yìí mọ̀. Wattaqu fitna, ẹjẹ́ bẹ̀rù fìtínà gaba. Ṣe láwọn tí wọ́n láti ta, wọ́n wá láti Ìwó, wọ́n wá láti Ọ̀yọ́, wọ́n wá láti Ìbàdàn, wọ́n wá láti ibi kìíní kan, gbogbo ibi tó wù kan ti wá, gbogbo àwọn ẹlẹ́hùn ẹyẹ ni wọ́n lórí igi, tí kì í bá dá ẹyẹ máa fò. That is just the truth. Níjọ́ tí ìdí bá sì bàjẹ́ tó nídìí ni ó dà. Ọlọ́ni àtẹ́kù fìtínà, ìmáàmù bẹ̀rù fìtínà ẹ̀gẹ́ tó ṣe pé nígbà tó bá dé, àwọn tó fọwọ́ fà á nìkan kọ́ ni yóò mọ̀ bá, kò mọ́ kò mẹsẹ̀ náà yóò ta yóò bá wọn. Okay now, kí ló dé tí ìlú àwa nìkan ni lÓgbómọ̀ṣọ́ yìí? Ṣé wọ́n ṣe ń jẹ ìmáàmù ni? Ṣé wọ́n jẹ ìmáàmù rí ni? Èéṣe tó wá rí báyìí tó le lọ báyìí tó báyìí, kí ló dé? Àṣà ìmọ̀ yìí pé foundation ọ̀rọ̀ yìí ìrọ̀ ń bẹ ń bẹ. Ẹ̀yin tẹ̀ ń purọ́ yẹn mọ́ra yín o. Àwa tá à ń parọ́ fún lè mọ́mọ́ yìí, a mẹ́mọ̀ pé Ọlọ́run ọba ń bẹ lókè tó sì di gbogbo wa. Bọ́rọ̀ tí ń lọ yìí, ìpele kẹta, ẹ̀yin tẹ̀ ń gbé ká pé wọ́n yọ ìmáàmù Ògbómọ̀ṣọ́, wọ́n yọ ìmáàmù o, wọ́n ètí yọ ìmáàmù o. Ṣọ̀ún, bàbá wa Ṣọ̀ún Ghandi Orúmọgẹ́gẹ́ the third, Ọlọ́run jẹ́ mi àláfíà wọn gùn. In tí wọ́n kọ sínú lẹ́tà yẹn, torí mo wò ó critically, Ọlọ́run máa dúpẹ́ fún àfáà kan, wọ́n pè mí láti Àbújá pé ẹ wo content lẹ́tà yìí o. In tí wọ́n wí ni pé mo yan Sheikh Habibullah Ahmad Tijani Ayílára ní ìmáàmù palace mi, tí n bá ní nǹkan ṣe kó máa sojú mi ń bẹ̀ lára mùsùlùmí, mùsùlùmí bá lù nǹkan ṣe kó lọ bẹ̀, tẹ́lẹ̀ bá nǹkan ṣe kó lọ bẹ̀. Ọ̀rọ̀ sì ń bẹ ní court. Ẹ̀yin tẹ́ ń kọ sub heading yín káàkiri ní Facebook, ẹ lọ tún ṣe. Wọn ò yọ ìmáàmù o, ẹ mọ́ dàlúwú fún wa. Ìwọ tó ìsọmọ Ògbómọ̀ṣọ́ ṣe làákà ìmọ̀ tó ọmọ sọ sílùú wa. Wọn ò yọ ìmáàmù, ìmáàmù sì ń bẹ nípò ìmáàmù rẹ̀. Ṣọ̀ún wọ́n yan ìmáàmù tí ó máa jẹ́ ìmáàmù palace, and there is no questionable to his authority. Ó wá jẹ́ pé bó ti fẹ́ ṣe nìyẹn, ọba ni ó sì gbà lórí gbogbo nǹkan. Bàbá wa Ṣọ̀ún tàná, ẹgbẹ́ mo rí fà sí wọn. Èyí tẹ́ ẹ̀ bá máa lọ palace dáadáa, mo rántí ọdún kẹta lọ tá a sọ pé a lọ kí wọn fọ́dún. Nígbà tá a débẹ̀ tá a àmọ́ bá ṣe dọ̀bálẹ̀, àmọ́ bá ṣe kúnlẹ̀, nítorí ni pé tá ń bá bá yín ẹ̀rọ àbáyé máa sọ̀rọ̀ pẹ̀lú authority, tá ń bá bá rẹ̀ bí ti ìbáṣepọ̀ ń bẹ ní ìsinmi gbogbo problem yóò possibility ká mọ̀ ní. Fún di eléyìí, torí Ọlọ́run àti òjíṣẹ́ ńlá Ànábì Muhammad, àwọn mùsùlùmí ẹ̀dá are very careful. Tẹ́lẹ̀ wọ́n ń pè wá ní terrorist. Terrorist sì ní àti ìṣẹ́tà ànábì wa jẹ́ shatan bayna isnain. Terrorism lọ báyìí, ànábì wà báyìí, Islam wà báyìí, àlàáfíà ń bẹ báyìí, jàgídíjàgan ń bẹ báyìí.
Èsì tá a fẹ́ sọ Islam lóko tí èsì tiẹ̀ ní kókó ọ̀rọ̀ mi, message mi ni pé gbogbo ẹ̀yin tẹ́ ń sọ ká pé wọ́n ń bá ìmáàmù Ògbómọ̀ṣọ́ jà torí súnà, ọ̀rọ̀ súnà kọ́ o. Ẹ̀yin tẹ́ ń sọ ká pé wọ́n ń bá ìmáàmù Ògbómọ̀ṣọ́ jà torí bídíà, ọ̀rọ̀ bídíà kọ́ o. Ẹ̀yin tẹ́ ń sọ pé wọ́n ń bá ìmáàmù Ògbómọ̀ṣọ́ jà torí pé ó ní ká má náwó mọ́sálásí, òun náà ní kó sínú yàrá o, níná ni o. So ẹ̀yin kálukú ṣe làákà, irọ́ ni gbogbo item factors yẹn, irọ́ ni gbogbo ẹ̀ yẹn yẹn látòkè délẹ̀. Major problem tí ń fa wàhálà ni pé ọmọ ilé wa ni, kì í sọmọ ilé wa. Bàbá wa Gandhi tòní, wọ́n inherit problem yìí ni lọ́dọ̀ Ṣọ̀ún tàná. And gẹ́gẹ́ bí onílàákàyè, téèyàn bá jọba tó dèlù, èmi ni mo dé yìí, kí ni ń fa wàhálà ń pẹ̀ yín mùsùlùmí mi, ẹ̀yin ọmọ mi ní tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, kí ló dé? Ah, ìwàhálà tó wà lẹ́nu kábíyèsí kẹ́ tó dé, wọ́n ní ìmáàmù ọmọ ilé ni, àwọn ilé ní kì í sọmọ ilé òun. The next thing tí bàbá yẹn ṣe kì í kọjá ààyè. Asídìkú láyà tẹ́lẹ̀, òdodo kì í mísì ara wọn fa. Islam lèmi wí fún yín, in tó ṣe nǹkan kọjá ààyè. Ìmáàmù wa, ẹ̀yin ilé ayélujára, ẹ̀yin dà? Ìwọ ìmáàmù, kí ló ṣẹlẹ̀? Kábíyèsí, ọmọlé wọn mo jẹ́. Ẹ̀yin ilé ayélujára, kí ló ṣẹlẹ̀? Kábíyèsí, kì í sọmọlé wa. Ó dáa, kú òun bẹ̀ mọ́ lọ lẹ́yìn kẹ́ lọ yanjú ọ̀rọ̀. Sọ́ba yìí ṣàìdá ní gbogbo ọtọ́ bá di òdodo mú. Wa qul jaa al-haqq wa zahaqa al-batil inna al-batila kana zahuqa. Ọlọ́run abẹ́ ọ fún luwa ìlú Ògbómọ̀ṣọ́, ọmọ àwọn tó jálábò sí ń bẹ̀ o, a fi wọ́n lé ọ lọ́wọ́ tó agbára wò bá káwọn. Ìṣe ìmáàmù ni àtàwọn tí ń bẹ pẹ̀lú rẹ̀, ìṣe ilé ayélujára ni àtàwọn tí ń bẹ pẹ̀lú wọn, gbogbo àwọn tó bá jálábò sínú wọn tọrọ yìí tómi àlàáfíà lù yìí tí ò fi tòrò. Dákun Ọlọ́run, ìwọ lọ́ba tó mú Fìràwọ́nà tó fi lé Musa lọ́wọ́, ìwọ lọ mú Kárúnà ó fi lé Ibrahim lọ́wọ́, ìwọ lọ mú Nàmúrúsù ó fi lé Ibrahim lọ́wọ́, ìwọ lọ mú àwọn káfìrí gbangba-gbangba tẹ́jẹ́fà nabi Muhammad àbí làbí àbí jáàlì, ìwọ lọ mú wọn tó fi lé ànábì lọ́wọ́ tá ànábì lẹ́yìn wọn. Dákun Ọlọ́run, báwa mú wọn kí wọ́n mọ̀ bọ̀. Gbogbo tó wù kí wọ́n máa ṣe fún wọn kó máa dùn ọ́nú Ọlọ́run, kọ̀yìn rẹ sí wọn, jáwọn náà lè kọ̀yìn sí wọ Ọlọ́run, kí òdodo fi ẹsẹ̀ múlẹ̀ nílò Ògbómọ̀ṣọ́. Ẹni irrespective ẹni tó dálábò sínú wọn, yálà ilé yẹn ni àbí ìmáàmù yìí, dákun Ọlọ́run, àtàwọn tí ń bẹ pẹ̀lú wọn, sọ wọ́n dọ̀lẹ́, kó jẹ́ kásẹ̀ rẹsẹ̀. Ọlọ́run jíṣẹ́ ńlá nabi Muhammad, ọlá Qur'anul Azim, ọlá ya Rabbi, la hawla wala quwwata illa billah. Aqulu ma tasna'un fastaghfirullahi li wa lakum wa lisahil jamil min kulli dhanbin fastaghfiruhu innahu al-ghafurur rahim. Subhana rabbika rabbil izzati amma yasifun, salamu ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin.
Ṣẹlẹ̀ pé ẹ máa lo àwọn fóònù gidi, ẹ̀ ń fẹ́ ìdílé fídíò wa.